Ẹ̀hẹ́n, ó ti tún lálẹ́ kà bí òṣùmàrè. Ìkórè ìjọ Celestial Church of Christ, Heart of God Parish, 626 Warwick Avenue, Warwick, Rhode Island, lórílẹ̀‐èdè USA. Ìkórè ọdún 18 ní tọdún yìí, 18th Annual Harvest Thanksgiving Service.
Ọdún ìkórè.
Pẹ̀lú àkòrí orin ọpẹ́ tó múrin titun sí Olúwa, gẹ́gẹ́ bá a ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé orin Dáfídì, Psalm 40 verse 3. Lọ́jọ́ Sunday, 15th of September 2024 nìkórè máa wáyé látago 11 òwúrọ̀ nínú gbọ̀ngàn ilé ìjọsìn. Assistant Venerable Senior Evangelist Emmanuel Olúwaṣẹ́gun Taiwo JP lólùṣọ́ tí wọ́n máa gba gbogbo ènìyàn lálejò pẹ̀lú àwọn ẹni ìfàmìíròyìn Ọlọ́run jàǹkànjàǹkàn táwọn máa retí: Venerable Joseph Ọlọ́runníṣọlá tí wọ́n jẹ́ CCC Head of US Diocese, Superior Most Senior Evangelist Ọlárìndé, Venerable Superior Evangelist Solomon Oyelade àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfihàn àrà ló máa dàlùjọ bólẹ̀. Ẹ máa bọ̀, gbogbo yín lápẹ̀. Ẹ jẹ́ ká jọ wá kọrin tuntun sọ́lọ́run ṣọ́fà. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sí, ẹ máa pè tẹlifon 401-527-0622. Jésù lolúwa.